Ti jẹ́ o, wọ́n sì lè sọ̀rọ̀. Amúrúkà ní ìlú ń ṣeré èrè àsálàtì o. Àyìndé àbàkà lọ́lọ́ kú sọ ẹ̀ẹ́dẹ̀ lọ́la. Ìsìbìrì. Ọkùnrin sàgbọ́n àwọn gbọ́dọ̀ ní jẹ́ dúró de olóyè ọmọ wa. Àbàkà lọ́lọ́ kú sọ ẹ̀ẹ́dẹ̀ lọ́la. Àwọn alámọ̀kálá kan wà lò lára. Wọ́n ń làkàkà láti wádìí wọn láti lọ. Láláì dẹ̀mọ̀ pé orí ọlọ́lá ló gbé wáyé. Ẹjọ́ tí bàbá mi gbọ́rọ̀ mi. Àyìndé ọba tààlà ló kú sọ ẹ̀ẹ́dẹ̀ lọ́la. Gbàjú àwọn alámọ̀kálá kan wà lò lára. Wọ́n ń làkàkà láti wádìí ọ̀rọ̀ tó lọ. Láláì dẹ̀mọ̀ pé orí ọlọ́lá ló gbé wáyé. Àyìndé ìdí eléyìí ni wọ́n ṣe wá bí gbogbo. Wọ́n ń ṣòwò nítorí ọ̀rọ̀ rẹ̀ gbó. Tàbí bí gbogbo èdè pásítọ̀ máa gbọ́. Máa ma fọ̀rọ̀ gbogbo gbogbo. Ọba tó dáyé kó má ṣe já ìdí ọ̀tẹ̀. Ọba tó lọ́run kó má ṣe já ìdí ọ̀tẹ̀. Kó dà báwọn ọlọ́tẹ̀ báwọn sọ pé kó tẹ́. Tó tún fẹnu ẹ̀tẹ́ sọ̀rọ̀ tẹ́ńbẹ́lẹ́. Àtẹ̀rẹ̀rẹ̀ káyé dákun bá wà tẹ̀ wọ́n rí. Lọ́rọ̀ bí aláìtẹ̀rẹ̀ bí mọ́. Ẹ̀rù òní bà wá o. Ẹ̀rù òní bà wá. Ẹ̀rù òní bà wá o. Ẹ̀rù òní bà wá. Aláìní pẹ́ fún wa. Ẹ̀rù òní bà wá o. Bọ́lá ẹ̀rù òní bà wá o. Ṣùgbọ́n ẹni tó bá rí bọ́lá máa rẹ̀ ní gbogbo. Adébólú ẹni tó bá rí bọ́lá máa rẹ̀ ní gbogbo. Gbogbo ní Mr. Profit. Bọ́ọ̀bù tí ra bá. Orin Mr. Profit. Ní bọ́ọ̀bù tí ra bá. Tó jẹ́ kí ló ní òun tó bá. Orin ọlọ́run, orin lọ, orin ọlọ́run, orin lọ, orin ọlọ́run, kò lábùkù, orin ọlọ́run, orin lọ. Ṣùgbọ́n ẹlẹ́ṣọ̀ súnmọ́ fọmọ́ mi, báàjọ́ máa ṣe lọ. Tìǹbù súnmọ́ fọmọ́ mi, báàjọ́ máa ṣe lọ. Ó yá súnmọ́ fọmọ́ mi sá, báàjọ́ máa ṣe lọ. Ẹ bá ṣe ká bọ̀rọ̀ gbọ́dọ̀. Àdìgbọ́lù lọ tó gbójúlé. Ṣàkàrà òkú àlọ́ tó gbójúlé. Tìǹbù la tó gbójúlé. Apá gbogbo mùsùlùmí la tó gbójúlé. Bàjú la tó gbójúlé. Tẹ̀sí la tó gbójúlé. Báyọ̀ Kọ́lá ṣojú la tó gbójúlé. Àwọn eléyìí dára nílé. Wọ́n dára níta. Wọ́n dára nílé. Wọ́n dára níta. Wọ́n dùn múra lé àná láti lọ dúpẹ́. Wọ́n dùn múra lé àná láti lọ. Àdébárí lọ́mú ròde. Àdébálú lọ́mú ròde. Olùbàbà bàbá wọ́n kẹ́kọ̀ọ́ rẹ̀. Ọ̀rẹ́ tó wá dé mo fẹ́ ṣàdúrà kan fún bàbá wa. Olórí ọmọ bá.